Mo kí wa káàárọ̀, mo dẹ̀ kí wa káàsán, mo kí wa kú àṣálẹ́ níbi tí ẹ bá ti ń wò mí. Mo fẹ́ sáré sọ̀rọ̀ lórí content tí Ọba Solomon ṣe. Is a great content. Torí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló sọ pé ṣé irú Ọba Solomon yẹn ló yẹ kó pe àwọn babaláwo síta kán náà máa dá lóhùn? That means pé irú Ọba Solomon wọ̀ ọ̀tẹ̀. Àmọ́ tíyàn bá ń ṣe nǹkan tó bá jẹ́ ìwú lórí láti lè fi ìdí òdodo múlẹ̀, I don't think something is bad there. So kudos to Ọba Solomon. Ẹkú mèmí, gbogbo ọ̀rọ̀ kọ́ ni máa ń dá sí, gbogbo tó bá ṣẹlẹ̀ kọ́ máa ń dá sí, àmì nǹkan mi máa dá sí. Ọ̀rọ̀ mi wá dé lórí pé àwọn babaláwo tí wọ́n pè Ọlọ́sànyìn àti má bàbá kan wọ́n pè omi kìíní kan, bá omi something, mo fò gbàgbé orúkọ wọn, àti Òkìkí Ọlá, that is awo Òkìkí Ọlá àbí Ifá Òkìkí Ọlá. Ṣe rí Ifá Òkìkí Ọlá, that guy, ó hùwà àgbà àgbàlagbà, which tí èmi fẹ́ràn sí dáadáa. No matter what, wọ́n ní èṣù lè penetrate nínú ayé yàn. The guy, ó mọ nǹkan tó gbé dání, àmọ́ fuck up lè wà lórí afẹ́fẹ́ because àwọn tó gbójúlé tí wọ́n ń ṣe nǹkan lọ́dọ̀ ẹ̀ tó ń tọ́jú wọn, wọ́n lè wà disappointed, and again, nǹkan lè tún dàrú lórí afẹ́fẹ́. The guy, ó maintain to the last breath ẹ̀ pé kò sí nǹkan tó jẹ́ pé èèyàn ń gbé Ifá jáde, which I appreciate it. Bàbá omi something yẹn, wọ́n dẹ̀ jáde, wọ́n ṣe dáadáa. Láti ilẹ̀ ni wọ́n ti ń gbógun ti bàbá yìí, bàbá omi something yẹn. Tẹ́ bá rí bàbá yẹn pé àwo funfun ni inú rẹ̀, bàbá yẹn, mo mọ̀ pé ó máa ti débi ògo. Àmọ́ gbogbo yẹn ló máa sọ̀rọ̀ against bàbá yẹn, torí mo máa wo program bàbá omi come something yẹn. Bàbá yẹn funfun ló gbé dání, funfun yẹn náà ni bàbá yẹn ṣe. Now back to ọ̀rọ̀ mi lórí àwọn ọlọ́sàn yìí. Ọlọ́sàn yìí tí ọba Solomon pè, ó wà disappointed to me. Ó fẹ́ fi gba ayé àwọn ọlọ́sàn yìí gidi jẹ́, torí èmi ti rí ọ̀sán yìí gidi rí. Ní ìgbà yẹn tí mo ní school hour, ó ní lady kan tó máa ń jalè, ó máa ń jí nǹkan, á dìdí wọlé ni. Ọ̀rẹ́ mi wá mú wá bá mi pé kí n wo orúkọ yìí, ta ló jí nǹkan yìí? Mo bá mú gẹ́ ẹ́ gẹ́ yẹn làwọn èèyàn mú látijọ́ yìí. Èmi ò mọ, èmi kọ̀ mẹ́nìkan tó wù mí ni. Ló bá ní bolo tí lè yẹ̀ wò. Wọ́n bá ní ká pe Gibson gbà, bá pe Gibson. Gibson bá ní kọ́ wọn mú wa lọ sílé ọlọ́sàn yìí. Nígbà tá a débẹ̀, máa yẹn ò tí ì dé, iṣẹ́ ọ̀kadà ló ń ṣe. Gẹ́gẹ́ bí máa yẹn ṣe gbé iṣẹ́ dání, ó tún ṣiṣẹ́ ọ̀kadà. Gbà tó dé, gbogbo àwọlé ló bá ọ̀sán yìí yẹn. Ọtí tó mu, kò ṣe pé ẹ̀yìn ló wà o, ike ọtí tó mu, àwa àwọn tó ń da títí bá ṣe rànjú tà ń wo ọtí, ike ọtí tó mu, ẹlòmíì epo, torí they deal with spirit. Ọ̀sán yẹn dẹ̀ pé orúkọ oníkálukú, dẹ̀ dárúkọ gẹ́ yẹn pé òun ló jí nǹkan yẹn. Àmọ́ kí babaláwo yẹn kó fi ọpọ́n ṣe, babaláwo kì í ṣèkà. Bẹ́ẹ̀ ni wọ́n ń gé orí èèyàn, wọ́n ń ṣe kinní kan. Iṣẹ́ àwọn àáfàá ló fi bẹ́ẹ̀ pọ̀ jù. Nǹkan tó bá ń sọ lẹ́ẹ̀ máa sọ lórí program, I will tell you the truth. Àbí àwọn aláṣọ funfun, out of 100% aláṣọ funfun, 20% ní wọn lẹ máa rí, lẹ máa bá wà pálapàla ní ọwọ́ wọn, àbí iṣẹ́ wọn àáfàá. Babaláwo tó bá fẹ́ ṣe ògùn owó àbó fẹ́ lo part, ìwọ ló máa lọ wá wá. Babaláwo ń bà tèèyàn jẹ́. Lady yẹn wà láàrin wa, student ni wà pọ̀ tá a lọ. Àwọn ọlọ́sànyìn, torí ńgbà ayé Kọ́láwọlé Ọláwuyì, kọ́lọ́ máa forí jì wọ́n, àṣírí àwọn ọlọ́sànyìn tú gan, tó jẹ́ pé páàpù ẹ̀yìn náà máa ti ń sọ̀rọ̀. Àmọ́ ọ̀sọ̀yìn tó dájú wà. Ọ̀sọ̀yìn dẹ̀ sọ wípé wọ́n fi kíní yẹn ṣi ọmọbìnrin yẹn ni, pé ká ràn án lọ́wọ́. Àwọn òkú gbọ́n tó ń sọ. Babaláwo wá ní kí gbogbo wọn dáwó, pé ẹni tó jí nǹkan yẹn, tó lọ jalè nílé onílé, tó kó gold, tó jábẹ̀, tó kówó, pé ayé ẹ̀ máa bàjẹ́ ni, nǹkan ńlá ńlá máa ṣe. Gbogbo wa ní àfaramọ́. Babaláwo wa sọ fún wa pé ó dáa, ká dáwó. Gbogbo wa bá dáwó. Wọ́n ní èṣù làwọn fẹ́ rán sí. Nígbà tí gbogbo student bọ́ta torí àpọ̀ta lọ, bàbá yẹn wá pè mí àti Gibson wọlé pé ká wọlé wá. Ọmọbìnrin yẹn ló jí nǹkan yẹn lóòótọ́, àmọ́ wọ́n fi ṣe ni, ẹ jẹ́ ká ràn án lọ́wọ́. Gbogbo owó tẹ́ ẹ dá yìí, ọ̀sán yìí ló ní káwọn gbowó tẹ́ ẹ dá yẹn lọ́wọ́ yín, gbogbo yín pátá. Ó ní nǹkan tó máa fi ṣe. Ó ní ẹ jẹ́ ká ràn án lọ́wọ́, àwọn máa ṣe ètùtù fún tán, máa yọ kíní yẹn kúrò lójú ẹ̀, kí arábìnrin yẹn kó padà wá. Bẹ́ẹ̀ láyé ń já ló ń gba wájú gbọ́ kí ló máa ṣe bí mọ́ náà ni ẹ máa kú ni. Bàbá fẹ́ rí ẹ, bàbá ń pè ẹ. Bàbá yẹn wá sọ pé kó padà wá, kó wá rí ọ̀hún. Àwọn ọ̀rẹ́ mi wá bí mi léèrè létà pé ó yẹ kí nǹkan kan ńláńlá ti ṣe gẹ́yìn, ó yẹ kí nǹkan kan ńláńlá ti ṣe àtàdáwó fún babaláwo. Mo nílò tọ́lá dáwó fún babaláwo. Mo jẹ́ ọ̀fọ̀ rẹ mi pé owó tá a dá fún wọn ní kó fi ran alẹ́ ayé lọ́wọ́ ni, pé wọ́n fi kíní ẹ̀ ṣe ni kán lè yọ kúrò lójú ẹ̀. A dẹ̀ ti ránṣẹ́ sí babaláwo náà, sọ pé kó padà wá. Ó wá padà lọ, kó padà lọ, mi ò mọ̀ títí dènà. Àmọ́ mo béèrè lọ́wọ́ èèyàn tá a jọ lọ tó mú wa lọ, Gibson, ìyẹn sọ fún wa pé ó padà lọ. Àwọn míì tí wọn ò gbà á nígbà tí ọba Solomon tí ọba Solomon ṣe ìdánwò fún wọn, ó ṣeé ṣe Kí wọ́n gbé n tó dára dání, kí nǹkan tó gbé dání kó jẹ́ òótọ́, kó jẹ́ pé ìwà inú wọn àti èrò inú wọn, ẹni ibi ni wọ́n, ẹni ìkà ni wọ́n, kí kinní yẹn wá dójú tì wọ́n. It is possible. Wọ́n lè má wà ní pípé, ó lè jẹ́ nǹkan tó gbé dání, ó lè jẹ́ òótọ́ ni, ó lè jẹ́ ọ̀sán tó gbé dání, ó lè jẹ́ òótọ́ ni. Àmọ́ torí pé ìwà inú wọn ní ìgbà míì, àwọn ifá àbí nǹkan tó bá gbé dání gan, wọ́n kọlù ẹ, wọ́n disgrace ẹ nígbà tí ò lérò. Ọ̀rọ̀ yìí dàbí ọ̀rọ̀ nígbà tí mo ṣẹ̀ṣẹ̀ ń ṣe kérúbù, tí mo ṣẹ̀ṣẹ̀ gba iṣẹ́ ìtumọ̀, kò pẹ́ tí mo ń túmọ̀. Mi ò lè gbàgbé alàgbà mi yẹn kò tèdè ló bá mo ń ṣiṣẹ́ fẹ́yàn kan lọ́wọ́, mo ń túmọ̀ fẹ́yàn yẹn lọ́wọ́, ló bá ní dúró. Mo bá dúró, ó lóun fẹ́ béèrè ọ̀rọ̀, ó fèèyàn sórí call. Mi ì lè gbàgbé ìdánniwò irú tí ọba Sólómọ́nì ṣe yìí. Kí lẹ fẹ́ sà? Ó ní òun fẹ́ béèrè ọ̀rọ̀ màlẹ́kà, èdè ló fẹ́ fi béèrè lọ́wọ́ ẹ̀. Ó dẹ̀ fi call sórí ìpè láti Amẹ́ríkà. Wọ́n kọ́ jókòó, mo ní Ọlọ́run, wọ́n bá lóníṣẹ́, mi ò dẹ̀ mọ̀ nǹkan kan. Ó ní bẹ́ẹ̀ ni, ó lóun fẹ́ da màlẹ́kà òun pọ̀ mọ́ màlẹ́kà ẹni tó dúró. Òun dẹ̀ fi èèyàn sí orí ìpè. Mi ò lè gbàgbé, torí tí wọ́n fẹ́ máa bá màá yẹn ṣiṣẹ́ ní orí òkè ẹ̀, ibùn tó bá wọnú mi sí gan, tó bá dúró dé, ló máa ní ó yá, ilé jáde síta, omi ló máa yí ẹ lórí. Àmọ́ kó tó gbà sórí òkè ẹ̀, àkọ́kọ́ wò ẹ́ dáadáa. Mo kọ́ wò ké, mo wò sàlẹ̀, mo ní Ọlọ́run o, ìwọ ló fẹ́ ṣiṣẹ́, kó gbaṣẹ́ ṣe. Èmi náà wá tún mú gẹ́gẹ́ bí ọmọdé nínú ẹ̀mí. Ọlọ́run wá ràn mí lọ́wọ́ tó jẹ́ wípé àti títí àti tẹ́ni yẹn mo dà pọ̀. Ẹni tó wà l'Amẹ́ríkà fọhùn jáde, ó ní, "Ha, bàbá yìí ń tẹ́ ṣe ní kọ̀kọ̀, wọ́n tún gbé jáde fún yín pé kò tó. Ó yá, mo máa send owó ẹ, máa dúró owó tí mo send." Ó ní dáa lé ní, ó kọ́ tiẹ̀ mọ́ lẹ́nu ni, ó yí wọlé ni. Bẹ́ẹ̀ náà ni nínú ìjọ míì tó jẹ́ wípé wọ́n máa fẹ́ dán wòlíì wò, wọ́n lè fi nǹkan sí ibà ní ẹ̀yìn wòlíì ẹ̀ wá wò. Ìdánwò ni. Èmi ò kí ń fẹ́ràn sí, torí ẹlòmíì ò lè lọ sí ṣọ́ọ̀ṣì aláṣọ fún wa nítorí pé olófòfó ni wọ́n. Màlẹ́kà wọn máa tú ẹ fó. Ẹlòmíì, màlẹ́kà ẹ̀ ó kàn fẹ́ tú ẹ fó. Nǹkan tó ń ṣe ló máa fi sọ fún ẹ, á máa ṣàlàyé fún ẹ, bọ̀ kò sí solution fún ọ̀rọ̀ ayé ẹ. Màlẹ́kà mi ò ń gbé wá, àmọ́ máa tú àṣírí bọ́ bá wà ní àpò ẹ, á tú àṣírí pé iye báyìí ló wà ní àpò ẹ, àmọ́ nǹkan tó ń ṣe ló ń sọ, kò sí ìtumọ̀ nínú ẹ̀. Ó dàbí tó bá lọ sí sẹ̀lẹ̀, orí ọ̀fẹ́ ló wà ní sẹ̀lẹ̀, orí afẹ́ àkọ́kọ́ wà kọ́kọ́ jẹ́. Kò síṣẹ́ tí màlẹ́kà bá jẹ́ fún ẹ, ṣọ́ọ̀ṣì ló máa fún ẹ ní gbogbo ẹ̀, wọn ò ní gba kọ́bọ̀. Orí ọ̀fẹ́ yẹn wà jẹ́ fún 3 months, tí ìyípadà bá ilé ayé ẹ̀ kó lọ sẹ̀lẹ̀, wá jẹ́ orí ọ̀fẹ́ wa wọ́n gan, ìtura bá ayé ẹ̀, wá rí owó náà. Àmọ́ lóde òsì nǹkan bọ́bá máa sí màlẹ́kà bá jíṣẹ́, tó bá tí gbọ́dọ̀ olùṣọ́ àbọ̀dọ̀ wòlíì àbí wòlíì máa wòlíì sà àbí wòlíì kinní kan, òun jẹ́ sí àpò ara ẹ̀. Màlẹ́kà kan ló rán iṣẹ́. Ó lu ẹ̀mí mímọ́ nísìnyí, ẹ̀mí mímọ́ kọ́ ló ń lò wọ́n torí owó. Tẹ́mi bá gbà nínú rọ́, mi ní mọ̀ wípé òtítọ́ ni ẹ̀mí mímọ́ ń bẹ. Olùtọ̀nà ní gbogbo wọn. Ifá olùtọ̀nà ló jẹ́. Ifá gidi pẹ̀lú inú mímọ́ títí yẹ ní òtítọ́ rẹ yóò gbé ọ lékè. Mo fẹ́ sọ̀rọ̀ bíi ẹ̀fà mi Adéògùn, Matthew Adéògùn, CAC ni wọ́n. Wọ́n náà CAC mi ò ṣiṣẹ́, CAC ń ṣiṣẹ́. Tó bá wá bẹ́ẹ̀ ní spiritual pé kò ń ṣe deliverance fún ẹ, pé ó fẹ́ ṣiṣẹ́ ọkọ ọ̀run, ah, wàá wà náà wẹ́ bíríbírí náà ni wọ́n bí ẹ dá. Ó lè ti torí ẹ pé ìṣòro pẹ̀lú àwọn wòólì ìtorí tiẹ̀, ó lè jọjọ́ 3 ló máa ní ó yá. Tó bá lè gba bíríbírí, á ní kó gba white, torí pé wọn náà fẹ́ bọ́, wà wọ́n ready kó fẹ́ bọ́. Ìyẹn ló sọ pé òun fẹ́ ṣe ọkọ ọ̀run fún ẹ. Wọ́n ní aládùúrà ní ọ̀gá ríran. Àìmọye wòólì, pásítọ̀, àfáà tó jẹ́ wípé wọ́n kàn ń tún ara wọn jẹ torí ikùn wọn ni. Ẹ wo nǹkan tí àwọn bàbá yẹn ṣe. Àwọn bàbá yẹn wá ṣe torí pé o gbọ́dọ̀ fi òtítọ́ ọ̀rọ̀ múlẹ̀ láti jẹ́ kó mọ̀ wípé Ifá wọ́n fi ń ṣe olùtọ̀nà ni. Ìfẹ́ tó bá dájú, má parọ́. Bàbá yẹn and this guy, I love his courage. Even this me, Òkìkíọlá, I will never even. Wọ́n dán Jésù wò nígbà tí Èṣù sọ wípé ṣèbí òkúta ni kò sọ di àwọn ní torí pé ìdánwò ni. Èṣù gan mọ̀ pé Jésù lè sọ di àkàrà láti jẹ, àmọ́ rárá, torí pé wá dánwò ni. Àmọ́ mo gba ẹ̀kọ́, bẹ́ẹ̀ ni mo dẹ̀ tap anointing lára àwọn ènìyàn Ọlọ́run. Tí n bá rí ènìyàn Ọlọ́run, yálà ó jẹ́ babaláwo, jẹ́ àfáà, ikú kan mi, ó jẹ́ pastor, I will make sure I tap that anointing. Tí n bá rí ẹlòmíì tó ní mo rí pé yes, ẹ̀mí Ọlọ́run wà lára ẹ̀, màá mọ̀ pé lè ó ní ẹ̀mí òtítọ́, ẹ̀mí mímọ́ ní ara, mo lè use ìmọ̀rú ẹni náà torí mo fẹ́ gba ẹ̀kọ́, mo fẹ́ mọ̀ nǹkan. O ò bá sọ pé ẹ̀ṣẹ̀ ló ń fẹ́ wọn ń do wọn, kò kàn mí. I want to get something for that person. Gbogbo lè ṣe ń ṣe fún pásítọ̀ mi ní Adéògùn gbà yẹn, máa ń tẹ̀lé wọn kiri ni.
Wọ́n dẹ̀ máa jẹ́ kí kọ́kọ́ yé mi. Lọ kọ́ ẹ̀kọ́, má kọ́ ẹ̀bùn. Mo dẹ̀ máa mú lò. Mo lè pretend 10 years kájọ máa gbé gan kó má mọ orí èèyàn tí mo jẹ́. Àfi tí mo fẹ́ kó mọ̀ lókù. Torí pé aládùúrà òun ni ọ̀gá ríran. Lọ kọ́ ẹ̀kọ́, má lọ máa kọ́ ẹ̀bùn. Tó o bá kọ́ ẹ̀bùn, ẹ̀bùn á tì ẹ́ pa, àmọ́ kọ́ ẹ̀kọ́. Lára gbogbo àwọn onífá tí mo rí, ẹ̀kọ́ wà ní ara wọn, kò ṣí ẹ̀bùn. Irú bàbá Òkìkí Ọlá yẹn kò kọ́ ẹ̀bùn, ó kọ́ ẹ̀kọ́. Ẹ máa rẹ́ lòmíì, hehehe, ẹ̀bùn díẹ̀ ló wà lára ẹ̀, afẹ́jẹ́ kọ́ wọ̀nyẹn mọ̀. Torí pé ẹ̀yin lọ kọ́ iṣẹ́ ni, ẹ̀yin lọ kọ́ ètò ni, láì fi ìmọ̀ ti Ọlọ́run àti ìgbésẹ̀ ti Ọlọ́run Elédùmarè yẹn sí, ẹ máa máa ṣiṣẹ́. Ẹ ti bìlí pé gbogbo èèyàn ní iṣẹ́, ẹ ti bìlí pé ẹni mi iṣẹ́ ni. Bẹ́ẹ̀ ni olùtọ̀nà wà. Kí onífá kó tó dé ẹ lóhùn, á kọ́kọ́ béèrè lọ́wọ́ olùtọ̀nà rẹ̀. Bẹ́ẹ̀ ni ó mọṣẹ́ o, ó mọ ewé, ó mọ egbò, àmọ́ á kọ́kọ́ já ifá ná. Bẹ́ẹ̀ náà ni aláṣọ funfun. Ẹlòmíì bó bá jẹ́ṣẹ́ fún ẹ nínú ṣọ́ọ̀ṣì ẹ̀, kò ní wọ wòlíì kan àbó òríran kó kọjá sápò ara ẹ̀ tí inú ẹ̀ ní ó ṣe torí pé owó tó fẹ́ gbà. Gbogbo nǹkan nínú ayé yìí Ọlọ́run ti ṣe dáradára tí kò sí ìjà lọ́dọ̀ oníkálukú. Kó o gbóná bí ajere kó jápọ̀ wọ ni wọ́n ń sọ. Kó o gbóná, kó o máa sọ̀sọ́ tẹ́lẹ̀ kí iná máa yọ lẹ́nu ẹ̀, kó jẹ́ wọ ni wòlíì àgbà. Gbogbo ohun tó bá ṣe pátápátá tó bá ti nínú re, tó yẹ pé inú ọmọ làkejì máa máa bí ẹ, ẹlòmíì tó ní owó lọ́wọ́ nínú ilé wàá fẹ́ kó dẹdun arinlẹ̀. Ẹni bí ẹ bá ṣe lóore gan, wàhálà ni. Ìwọ ó kù ẹ̀, ó kù Ọlọ́run. Ìwà rẹ, gbogbo ohun tó gbé dání, ìwà ẹ lọ́lọ́run yóò fi dá ọ lẹ́jọ́. No matter irú èèyàn tó lè jẹ́, ìwà ẹ lọ́lọ́run á fi dá ẹ lẹ́jọ́ dénú sáré rẹ. Mo dúró náà, ire o.